Kò jọ pé láńlọ́ọ̀dù yìí yóò bọ́ níbẹ̀ o, ẹ̀yà ara èèyàn ni wọ́n bá nílé rẹ̀ kìtìkìtì nìbàdàn. Níṣẹ́ làwọn èrò kóòtù yanu sílẹ̀ nígbà tí àwọn láńlọ́ọ̀dù àgbègbè Òkègbèmí nìbàdàn ń tú àṣírí láńlọ́ọ̀dù ẹgbẹ́ wọn kan tó ya alápatà ẹran èèyàn kalẹ̀ sí àgbègbè náà. Nínú ìgbẹ́jọ́ ọ̀hún tó wáyé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 18 oṣù keje ọdún 2025 yìí ní alága ẹgbẹ́ àwọn láńlọ́ọ̀dù àgbègbè náà, Pásítọ̀ Abraham Ajayi, ti tú àṣírí bí ọ̀kan nínú àwọn láńlọ́ọ̀dù ẹgbẹ́ rẹ̀, Adékúnlé Muhammed, ṣe pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sì ń ta ẹran wọn fáwọn tó ń fi ẹ̀yà ara àti ẹran èèyàn ṣògùn owó. Ojú àáfàá làwọn aládùúgbò fi ń wo Muhammed láì mọ̀ wípé ó pẹ́ tí ọkùnrin náà ti ń pààyàn, ó sì kéré tán èèyàn márùn-ún ló ti pa kó tó di wípé àṣírí rẹ̀ tú sáwọn ará àdúgbò lọ́wọ́ nínú oṣù keje ọdún 2024. Sodiq ni wọ́n pe orúkọ ọ̀kan nínú àwọn tó pa nípakúpa wọ̀nyí. Ohun tó sì mú kí ẹ̀rù ọkùnrin yìí túbọ̀ bàyàn ni wípé ọmọ ọ̀kan nínú àwọn aládùúgbò rẹ̀ lọmọkùnrin tí wọ́n pè ní Sodiq yìí. Nígbà tó fìdí èyí múlẹ̀ ní kóòtù, obìnrin kan, Ọládìméjì Títílọpẹ́, ṣàlàyé wípé àbúrò mi ní Sodiq. Lẹ́yìn tá a ti wá a wá a wá a tá a ti sọ ìrètí nù nígbà tí a kò rí i ní àáfàá Muhammed sọ fún mi wípé òun lòún pa Sodiq àbúrò mi. Èmi ò tilẹ̀ mọ̀ wípé ó dá mi mọ̀ àfi nígbà tó dárúkọ mi. Nígbà náà ni mo tó mọ̀ wípé òdodo ni nǹkan tó ń sọ pé òun lòún pa Sodiq àbúrò mi. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, ọ̀dájú ọkùnrin yìí ní kànga kan nínú ọgbà ilé rẹ̀ tó fi páànù bò lójú. Inú kànga yìí ló máa ń gbé kòròfo ara àwọn ènìyàn tó bá ti pa jù sí lẹ́yìn tó bá ti gé wọn lórí, tó sì ti fi ọ̀bẹ gé gbogbo ẹ̀yà ara wọn mìíràn tó bá nílò pátápátá kúrò lára wọn. Láti ọdún tó kọjá náà ni ìgbẹ́jọ́ ọ̀hún ti bẹ̀rẹ̀ nílé-ẹjọ́, ṣùgbọ́n lọ́jọ́ Etí tó kọjá yìí làwọn tó gba ọkùnrin náà lọ́rùn ọwọ́ mú ṣẹ̀ṣẹ̀ jẹ́rìí takò ó níwájú onídàájọ́ Akínníyì Ládìran Akíntọ́lá ti ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ládùúgbò Ring Road nílùú Ìbàdàn. Muhammed pẹ̀lú àwọn mẹ́rin míì tí wọ́n jọ ń hùwà ọ̀daràn yìí ni wọ́n jọ ń jẹ́jọ́ ẹ̀sùn ìpànìyàn ní kóòtù yìí. Orúkọ àwọn yòókù ní Muniru Salaudeen, Ismail Ọlálékan, Sanmi Ọbalẹ́yẹ àti Rasheedat Àkànjí, ẹni táwọn tó mọ̀ ọ́ délédélé tún ń pè ní Ìyá Èwe. Àwọn eruku wọ̀nyí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàfihàn fáwọn oníròyìn lólú iléeṣẹ́ wọn tó wà lẹ́lẹ́yẹ̀lé nílùú Ìbàdàn lọ́dún 2024. Nígbà tó ń ṣàlàyé bí ọwọ́ ṣe tẹ ọ̀kan nínú àwọn láńlọ́ọ̀dù tó jẹ́ alága lé lórí yìí, Ọ̀gbẹ́ni Àjàyí tó jẹ́ alága ẹgbẹ́ àwọn tó kọ́lé ságbègbè Òkègbèmí nílùú Ìbàdàn yìí sọ wípé nǹkan tó léwu gbáà ni kí àwọn ènìyàn àdúgbò kan ní irú èèyàn bíi Muhammed yìí láàrin wọn. Gẹ́gẹ́ bí ọkùnrin ọlọ́kadà tó kọ́lé sí àdúgbò Sẹ́ríkì Òkègbèmí lábúlé Olórìṣà Oko lágbègbè Mọ́níyà nìbàdàn yìí ṣe ṣàlàyé, mo rántí pé lọ́jọ́ keje oṣù kẹjọ ọdún 2024 mo lọ síbi ìsọmọlórúkọ ọ̀kan nínú àwọn èèyàn wa ládùúgbò wa. Mo pàdé Adékúnlé Muhammed pẹ̀lú ọmọkùnrin kan lórí ọ̀kadà, ṣùgbọ́n mi ò tí ì fura sí i gẹ́gẹ́ bí ọ̀daràn èèyàn nígbà yẹn. Nígbà tí mo délé lẹ́yìn aago 9 alẹ́ lẹ́nìkan wá bá mi nílé wípé wọ́n ń retí mi níbi tá a ti máa ń ṣèpàdé àwa láńlọ́ọ̀dù. Àwọn èèyàn márùn-ún mìíràn ni mo bá níbẹ̀ tí wọ́n ti dúró dè mí. Wọ́n ní àwọn rí ọkùnrin ọlọ́kadà kan tó dúró síwájú ilé Muhammed, àwọn sì bí léèrè ohun tó ń ṣe níbẹ̀ nírú àsìkò yẹn nítorí aago 10 alẹ́ ti kọjá nígbà náà. Wọ́n ló dá wọn lóhùn wípé Muhammed tí òun fi ọ̀kadà gbé wá sílé lòun dúró dè. Àwọn èèyàn mi sọ wípé àwọn ti rí Muhammed pẹ̀lú àpò ṣakaṣaka kan darí lọ́jọ́ yẹn, ṣùgbọ́n àwọn kò mọ nǹkan tó wà nínú àpò yẹn nítorí ó sọ àpò yẹn lẹ́nu pa. Mo ní èmi náà ti pàdé rẹ̀ lọ́nà Mọ́níyà nírọ̀lẹ́ ọjọ́ yẹn, a ò mọ nǹkan tó dì sínú àpò tó ń gbé kiri. Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ làwọn tí ọ̀rọ̀ wa ń ta sí létí ládùúgbò jáde sí wa. Wọ́n ní ojoojúmọ́ ni Muhammed máa ń pẹ́ wọlé lálaalẹ́, ó sì yẹ ká ṣèwádìí ìdí tó ṣe máa ń fi òru bojú wọlé bẹ́ẹ̀. Bí gbogbo wa ṣe fẹnu kò pé ká lọ bá a nílé nìyẹn. Àwọn èèyàn ní kí n jẹ́ ká jálẹ̀kùn ilé rẹ̀ wọlé nítorí àwọn ń gbọ́ òórùn burúkú kan tó ń jáde wá láti inú ilé rẹ̀. Èyí sì kọ́ nígbà àkọ́kọ́ tí àwọn yóò máa gbọ́ òórùn bẹ́ẹ̀ níbẹ̀. Mo ní rárá o, a ò lè já ilẹ̀kùn rẹ̀, eléyìí kọjá agbára wa. Àwọn ọlọ́pàá ní ẹ jẹ́ ká lọ fẹjọ́ sùn. Mo kọ́kọ́ pe alága gbogbogbò fún àwa láńlọ́ọ̀dù gbogbo agbègbè wa. Bá a ṣe jọ gba iléeṣẹ́ àwọn Àmọ̀tẹ́kùn Lákínyẹlé lọ nìyẹn. Àwọn Àmọ̀tẹ́kùn ló wá rí kànga kan nínú ọgbà ilé rẹ̀. Pákó àti páànù lásán ni wọ́n dà bò ó lórí. Wọ́n ṣí kànga yẹn wò, Wọ́n sì tan iná tọ́ọ̀ṣì sínú rẹ̀ láti wo ohun tó wà nínú rẹ̀. Lẹ́yìn náà wọ́n kó páànù àti pákó bò ó lórí padà. Wọ́n sì ní a ní láti tẹ̀lé àwọn lọ sí àgọ́ àwọn ọlọ́pàá tó wà ní Mọ́níyà. Òkú èèyàn márùn-ún ni wọ́n kó jáde nínú kànga yẹn. Àwọn panápaná sọ wípé òkú àwọn èèyàn tó wà níbẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn márùn-ún péré tó ṣe é yọ làwọn yọ jáde yẹn, nítorí pé ó ti pẹ́ tí wọ́n ti ju àwọn òkú yòókù síbẹ̀, wọ́n sì ti jẹrà sínú omi níbẹ̀ pátápátá. Àwọn ọlọ́pàá bi í léèrè pé kí ló dé tó ń pààyàn. Ó ní olè tó wá ká òun mọ́lé lóru ọjọ́ kan lòún pa. Wọ́n ní òkú èèyàn tí wọ́n yọ jáde nínú kànga rẹ̀ mà ju ẹyọ kan lọ. Ó ní olè náà ní gbogbo wọn. Ǹjẹ́ báwo ló ṣe ń pa àwọn olè ọ̀hún o? Ó ní ńṣe lòun kọ́kọ́ máa ń lù wọ́n lóògùn kí òun tó fi àdá yanjú ìyókù. Wọ́n sọ fún un wípé kó ṣílẹ̀kùn ilé rẹ̀ kí àwọn wo ohun tó wà níbẹ̀, ṣùgbọ́n kò dá wọn lóhùn. Làwọn yẹn bá fipá jálẹ̀kùn wọlé. Òórùn burúkú ló kọ́kọ́ bù tí ìpàdé wa lójú ọ̀nà. Bí àwa sì ṣe ń wọlé làwọn eṣinṣin ń gba ẹ̀gbẹ́ wa sáré jáde síta. A rí ẹ̀jẹ̀ káàkiri ilẹ̀ẹ́lẹ̀ inú ilé náà, a sì rí àwọn omi pupa kan tó wà nínú ike omi níbẹ̀ pẹ̀lú àwọn ẹ̀yà ara òkú ènìyàn. Nígbà tí àwọn ọlọ́pàá bi í léèrè nípa àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́wọ́ pé ẹ̀jẹ̀ àwọn èèyàn ló wà nínú àwọn ike omi náà àti pé ẹran èèyàn làwọn ẹran tí a rí yẹn. Ó ní àwọn ẹran èèyàn tí àwọn oníbàárà òun kò tí ì wá rà là ń wò nílẹ̀ yẹn. Nígbà tí òun náà ti rí wípé àṣírí òun ti tú, kò sí irọ́ tí òun tún fẹ́ pa fún àwọn ọlọ́pàá mọ́. Ó ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́ pé kì í ṣe òun nìkan lòun dá hùwà ọ̀daràn yẹn. Ó dárúkọ àwọn kan lọ́jọ́ náà, ṣùgbọ́n àwọn tí mo lè rántí nínú wọn ni Àáfàá Búlálà, Àáfàá Ọlọ́bẹ àti Yakubu tí àwọn ènìyàn tún mọ̀ sí Kúráìsì. Aláròye gbọ́ wípé lẹ́yìn tí àwọn ọlọ́pàá tẹ̀sán Mọ́níyà parí ìwádìí tiwọn, wọ́n gbé Muhammed àtàwọn ẹmẹ̀wà rẹ̀ tọ́wọ́ ti tẹ̀ lọ sí SCID, ìyẹn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà fún ìwádìí ìjìnlẹ̀ nípa ẹ̀sùn ọ̀daràn. Lẹ́yìn tí àwọn ọlọ́pàá tọpinpin ẹ̀sùn ìpànìyàn parí ìwádìí wọn ni wọ́n gbé àwọn afurasí apààyàn náà lọ sí ilé-ẹjọ́. Wàyí o, ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2025 yìí ni wọ́n sún ìgbẹ́jọ́ náà sí báyìí. Inú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n lónídàájọ́ Akíntọ́lá sì pàṣẹ wípé kí wọ́n dá àwọn olùjẹ́jọ́ náà padà sí títí di ọjọ́ náà.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.